Ọba gidi alálùbárí. Ó jẹ́rìí ara mi. Ọba Adédùjọ yàn ń yọ ọmọ ẹ jẹ́. Èmi mọ̀mọ́ jẹ́ Ọlásùn Christ. Tí bá lè wọnú screen ìjọba ẹ̀ máa gbèjà ẹ̀.
Ẹnu pọ̀.
Ọmọ lọ́mọ. Ọba Adédùjọ yìí. Ìyá mọ̀ jẹ́ ọmọ mọ̀ ẹ sọ́fà o. Súnmọ́ bí, súnmọ́ bí. Ó jẹ́ ìsìdí ẹ̀ o, sorry to say o. Ó mọ̀ kan tó máa ṣẹlẹ̀, iṣẹ́ àjọ máa padà wọnú screen nìyẹn. Máa lọ bẹ́ẹ̀ jìjàkadì.
Ìyẹn gangan ni mo fẹ́, ẹ jọ̀ọ́, ẹ wá gbèjà mi.
Olùgbèjà ọmọ òrukàn ni mí, tí bá ti wọnú kíṣìnì mi ṣe ti gbogbo omi àdúrà mi. Àjọ máa wọnú screen padà. Àwọn bá sọ pé kó o kanlẹ̀kùn méje, ilẹ̀kùn méje wo ló fẹ́ kàn? Àmọ́ dúró, ṣé wọn náà mọ̀ ẹ́ kó yẹ kó o kanlẹ̀kùn méje ni?
Mi ò mọ̀ pé bó ṣe máa rí nìyẹn.
Ó dẹ̀ tí mọ̀ náà nìyẹn, mò ń bọ̀. Wetin be this?
Gbèsè díẹ̀ mo gbé o.
Yeah.